Káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Mo ṣe wọlé ni mo ní kí n lọ sórí fóònù ni mo bá rí i pé Sunday Igboho, Sunday Ìgboro, Sunday Ehoro, Sunday Janujanu, Sunday Fẹnuwúgéètì ọmọ tí tún release another film tó ń ta wàràwàràwàràwàrà táwọn èèyàn ń kó jẹ lọ́wọ́. Àní ẹ fi lára lẹ̀, ẹ fi lára lẹ̀. Mo kọrin Sànní kan, bàbá Sunny Adé, ó ní kókó jábélé, kálukú ló mi ṣe tiẹ̀. Kókó jábélé, kálukú ló mi ṣe tiẹ̀. Kí ẹ̀yin ṣe tẹ̀yin, kí àwa ṣe tàwa. Kókó jábélé, kálukú ló mi ṣe tiẹ̀. Àtẹ̀yìn tẹ̀ ń da àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́, ọmọ tí ò níran, tó jẹ́ pé ń tán jẹ lọ́wọ́ náà mọ̀ wọn àrántí ọjọ́ ọ̀la. Ìrù ajá, ìrù ẹlẹ́dẹ̀, ó mà ṣe o. Ìwà oníkálukú ní ọmọ fi hàn pé lóòótọ́ eléyìí ọmọ ọkọ ni, eléyìí ọmọ àlè ni, eléyìí rárá, eléyìí ẹranko ni, ó kàn da àwọ̀ èèyàn bóra ni. Orin Dayọ̀ Kújọrẹ̀ ni, ó ní ìjà àgbà kọ́ la fẹ́ lásìkò yìí, èmi làgbà, ìwọ làgbà. Ó ní ká kọrin ìfẹ́ tó lè mọ́kọ dìgbò láya dùbúlẹ̀ ayọ̀, tó lè mú aya dìgbò lọ́kọ dùbúlẹ̀ ayọ̀. A ní ká ṣera wa lọ́kàn ká lè lórí ọ̀fẹ́ àti gbara wa lọ́wọ́ àwọn Fúlàní. A ní ká ṣera wa lọ́kàn kọjú alẹ́ wa bá lè tòrò. A ní ká ṣera wa lọ́kàn kí ìran Fúlàní má bàa jèrè ilẹ̀ wa. A ní ká ṣera wa lọ́kàn, àwọn àlejò ọ̀ràn tó dé bá wa, ká tètè gbá wọn kúrò lórí ilẹ̀ wa. A ní ká ṣera wa lọ́kàn kárí ayé rà fún àwọn ọmọ wa tó ń bọ̀, torí àwọn bàbá wa ní pé wọ́n máa ra ayé gbé ni. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà lèyẹn dẹ̀ ń gbà ara ayé gbé. Tá a bá fọlẹ̀ Yorùbá mọ́ tí ò sí ẹ̀pá ẹlù ẹ̀jìgbé, àwọn ọmọ wa yóò fi rọrùn lògbà. A ní ká ṣera wa lọ́kàn, ohun rere tó ti sọnù lọ́wọ́ Yorùbá kó bàa lè padà. A ní ká ṣera wa lọ́kàn. Millions of the Yorùbás ní ìbẹ̀rù àwọn Fúlàní ti lé sókè òkun, tó jẹ́ pé èrò àtiwálé ń bà wọ́n, tó ti gba kámú. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ìyẹn ti dorin àtijọ́. Ẹni fẹ́ wálé, ìrònú Fúlàní, ìrònú ajínigbé ò jẹ́. A ní ká ṣera wa lọ́kan, ká pọwọ́pọ̀, ká tọ̀sọ́nà kan, ká gbà ìyá wa lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ̀yin ọmọ àlè kan ní rárá o, àfẹ̀mí àfẹ̀mí, ó yẹ kó jẹ́ èmi ni, ó yẹ kó jẹ́ èmi, ó yẹ kó jẹ́ èmi. Ẹ ti gbàgbé àfẹ̀mí àfẹ̀mí lè rí ṣe tó wọgbó, àfẹ̀mí àfẹ̀mí lẹ́fọ́ ṣe tó wọ̀dàn, àfẹ̀mí àfẹ̀mí làgbà rere ṣe tó yọ̀wó lórí ṣanranṣanran. Àní ẹni Ọlọ́run bá ti gbé síwájú tàbí ẹni tọ́lọ́run ọba mi bá fà sókè, ká pọwọ́pọ̀, ká ṣùgbà ẹ̀ pé ọmọ Yorùbá gidi lélẹ́yìí, ọ̀ríjínà ọmọ kóòtù òjíire rèé. Kájọ ní one vision láti lé àwọn ará bíbá yìí kúrò lórí ilẹ̀ wa. Ṣùgbọ́n ọ̀tẹ̀ ò jẹ́ ẹ gbádùn, ọ̀tẹ̀ ò jẹ́ ẹ gbádùn. Sunday Igboho kàwé.
Sunday Ìgbòho, drama ló ń ṣe, tíátà ló àtì. Ọmọdé Yẹmọ ti tún ṣe fíìmù mi o. Ẹ gbóni tí mò ń kọ ni pé yínmúyínmú kó máa yínmú, ẹ̀yin pẹ̀gànpẹ̀gàn kẹ́ máa pẹ̀gàn. Májàsọ́lá ó ń ṣàyìn lójoojúmọ́. Bí ẹ ti pẹ̀gẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀ lọ́lọ́run ọba mi gbé ga, torí kò rí ti yín rò ní. A ní nǹkan ṣe lọ́mọ Adéyẹmọ tí ò wáriwo ọjà, ṣùgbọ́n it is a pity. Ó ṣe mí láàánú fún yín. Mi ò ní sòyìnbó púpọ̀ láàárọ̀ yìí. Mi ò ní gbà kí ẹ̀gùn òyìnbó yẹ kó gùn mí, ṣùgbọ́n ó ṣe mí láàánú fún yín o. Tó bá dọ̀la, wọn á bi àwọn ọmọ yín léèrè. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ọmọ odù tó dá ìwà, ẹ̀yin ọmọ odù tó ṣe kíni tó dá ìwà, gbogbo ẹ̀yin original authentic ọmọlúàbí, ẹ̀ ti dá janujanu mọ̀ àtẹni tó ṣetán láti ṣe. Àtàwọn tí ń kọrin ìgbàdí tí àwọn ní ọmọ ní òjogún ẹ̀, ayẹta tí àwọn ní ọmọ ní òjogún ẹ̀, ṣùgbọ́n wọn lè lo ayẹta yẹn láti fi la ọ̀nà ìgbàdí tán ní láti fi kojú Fúlàní, káyé ọmọ wọn bá lè lóyin ládùn. Ẹ má bínú pé mi ò kí yín. Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí gbogbo ojúlówó ọmọ Yorùbá káàfàtà níbikíbi tẹ́ bá wà. Ojúmọ́ rẹ yọ̀ mọ́ ọmọ yín ni. Ẹ̀yin tẹ́ ń sùn lọ́wọ́, oorun ayọ̀ lẹ́ máa sùn. Ẹ̀yin fúnra yín lẹ wọ bùsùn yín, ẹ̀yin fúnra yín lẹ dẹ̀ máa jí jáde láàárọ̀ la. Wọn à ní gbé yín dùgbọ̀dùgbọ̀. Àgbàrá kì í fòkòtò, ìrì ayé yìí ò ní fòyín ro. Mo lọ́mọ Adéyẹmọ ti tún ṣe bẹ́bẹ́ o. Májàsọ́lá pẹ̀lú àwọn èèyàn ẹ̀ ti tún ṣe bẹ́bẹ́. Àwọn tó ń kó àwọn ọlọ̀tẹ̀ síta tó ń sọ̀rọ̀, mo lójú ọmọ Yorùbá ò fọ́. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ mọ àwọn tí ń ṣe títí wá. 23/6/2026, Májàsọ́lá wọnú igbó Old Ọ̀yọ́ Park lánàá. Ṣé àná ni? Inú mi dùn, mo rí àwọn ọlọ́pàá ń bẹ̀, àwọn ọlọ́pàá tó wá láti Àbújá yẹn ni o. Mo dẹ̀ rí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ̀. Mo tún rí àwọn èèyàn mi náà, ìrù ẹkùn ń bẹ̀. Ẹ fi lára lẹ̀, ẹ gbé ìtìjú dànù. Join the winning team. Sunday ọmọ Adéyẹmọ ò ṣe láti gba glory tẹ́ ẹ bá mọ̀. Ó ṣe kí ìtura bá lè wà fún gbogbo ọmọ kóòtù òjíire ni. Maybe you don't know, ẹni tó set drum yẹn, lára àwọn intelligent Nigeria police officer ni from Abuja. Oh, òyìnbó yẹn ti tún máa wá Abuja. Abuja tún ní ẹ̀sìn lẹ́yìn. Bẹ́ẹ̀ nìyẹn bá ṣeun ká ló ṣeun. Májàsọ́lá ti tún ṣe bẹ́bẹ́ o. Májàsọ́lá ti tún ṣe bẹ́bẹ́. Ṣebí fíìmù 2 hours lẹ rí tẹ̀ ń pariwo, "I give you 2 hours." Lẹ́yìn 2 hours, mo sọ pé Májàsọ́lá, ẹ wá ṣe 3 hours lẹ́kìtì mi báyìí. Àwọn àgbààgbà Èkìtì sọ pé àwọn expect fíìmù 3 hours, láì mọ̀ pé ọmọ Adéyẹmọ ti wà ní Old Ọ̀yọ́ Park Reserve. Ó jura wọn lọ. Ẹni tó dẹ̀ ní ìfẹ́ ìran rẹ̀ àmọ́ a ní kẹ́ ẹ ṣe kan, ẹ̀yin náà ẹ jáde síta. Leave Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho alone. Ṣé gbọ́ mi? Àwọn akéde síta, Àmọ̀tẹ́kùn lámọ́ o, ọ̀gá Àmọ̀tẹ́kùn wèrè kan náà tó kó tọ́kọ aṣọ red sí lọ́rùn náà wá ń sọ̀rọ̀. Àwa Àmọ̀tẹ́kùn ní òkò tí tó pè ní ìrù ẹkùn yẹ̀yẹ́. Wọ́n ní ìpàkọ́ ògbọ́sùtì, orí ẹlẹ́gàn ló bàjẹ́. As e dey sweet us, e dey pay them. As e dey pay them, e dey sweet us. Ọmọ ọkọ yàtọ̀ sọ́mọ àlè, àtọ̀húnrìnwá yàtọ̀ sẹ́ni tó ní nǹkan. Borrow me ó yàtọ̀ sí pé I give it to you. Ìyẹn ni pé ntẹ́nìyàn ò bá ní kò lè fi tọrẹ fún yàn. Ọmọ Adéyẹmọ ti tún wọnú gbó reserve pẹ̀lú àwọn èèyàn ẹ o. Àwọn ọmọ Yorùbá àtàtà dẹ̀ rí. Àwọn ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ jájọ wò báyìí ná. Káwárí bíi group bíi mẹ́ta kankan lu igbó reserve yẹn lẹ́ẹ̀kan. Ta ni ó gba ògo ẹ̀? Ṣé kìí ṣe gbogbo àwọn ọmọ Yorùbá ni? Ìyẹn ni pé àwọn tó bá ń fọwọ́ iṣẹ́ ìsẹ́yìn, ọ̀tá Yorùbá ni wọ́n. Bọ̀dá Ṣèyí Mákindé, àbúrò Ṣèyí Mákindé, ó lè lówó, àwa tújù ẹ lọ lọ́jọ́ orí. Lóòótọ́ ìbànújẹ́ lọ́jọ́ orí o, níbi tẹ́ ẹ bá bayé jẹ́ dé. Ṣùgbọ́n I want you to know, ipò yẹn máa fi ẹ́ lẹ̀ lọ́jọ́ kan. Ṣe ló dàbí pé àṣàṣì Fáyọ̀ṣe ń mú, ó ti mú Ṣèyí Mákindé pé kí Ṣèyí Mákindé máa ṣiṣẹ́, máa ṣiṣẹ́ lọ. Ó dẹ̀ ń ṣiṣẹ́. Tó bá dé pé wọ́n ti fún wa ní orí ọ̀fẹ́ láti wọ igbó reserve yẹn, I could remember nígbà tó pé ọjọ́ 3 tán rí tán gbé àwọn yẹn, over 42 peoples, àwọn ọmọ kéékèèké. Ìgbòho call the commander, ó yá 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 yá, two two bus, we have urgent assignment, emergency. Ṣèyí Mákindé dá wọn padà. Ngbà tó máa tọ́jọ́ kẹta ní Ṣèyí Mákindé wípé all the private security must be registered. Ó wá gbé ìgbìmọ̀ kan dìde, ìgbìmọ̀ tí ò gbé dìde tẹ́lẹ̀. So he want to capture Sunday Igboho, but Ọlọ́run ò fún ṣe. Tó bá jẹ́ pé ìgbà yẹn ni Sunday Igboho ti lórí ọ̀fẹ́ àti wọnú igbó reserve yẹn, ṣé ìròyìn tá à ń gbọ́ pé wọ́n ti fi helicopter gbé àwọn ọmọ yẹn dé Kaduna, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, àti lè fẹsẹ̀ múlẹ̀, ṣé orú ìyá wáyé? Àní eégún tó bá mú òkìtì ta ni kẹ́ ẹ jẹ́ kó ta á. Eégún tó bá mọ jójó ni ẹ jẹ́ kó jó. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, eégún tó bá mọ jójó ni máa ń gbayì láwùjọ. Tó mọ jójó dáadáa ló máa ń gbayì láwùjọ, á lérò lẹ́yìn, á tún gbayì. Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ ńládé ládé ládé Aláàfin ọ̀ládé adé aládìkún làgbà fáláàfin, ọmọ aládé jẹ́jẹ́ fún ìran títí wọ̀nyí fúnni ní nǹkan ààbọ̀, wọ́n máa ń kí tó máa ń kún dẹ́dẹ́ la fi ń pè wọ́n lọ́mọ aládìkún, ọmọ aládé jẹ́jẹ́ fún.
Ọmọ bẹ́wúrẹ́ yín bá sọnù, ẹ wá. Ọmọ bágùtàn yín bá sọnù, ẹ wá. Bó ṣe màálù yín ló sọnù, ẹ wá o. Ṣùgbọ́n tọmọbìnrin tó dúdú, tó pupa, tó ní bákà, tó ní ṣẹ́ẹ̀sì, tó bá kọjá nílé àwọn aládìkún, wọn máa ń firú wọn ṣaya ni làbí máa ń kì wọ́n lọ́kọ̀ dúdú, ọkọ̀ pupa, ọkọ̀ tóyọ̀sí, ọkọ̀ rọ́pò. Ìgbòho, àwọn abiyamọ ayé, abiyamọ ọ̀run ní kó máa báṣẹ́ rẹ lọ. We love your film. Ìgbòho ti ṣẹ̀rù bà wọ́n, ó tún já wọn láyà. Another movie ti tún jáde síta, Ìgbòho at Reserve Forest, tàbí ká pè ní Ìgbòho at Ọ̀yọ́ Old Park Part 1. Ẹ̀yin ẹ̀ṣẹ̀ kan náà, ẹ fi Sunday Ìgbòho lẹ̀, ẹ fi Sunday Igboho lẹ̀. We love him like that. Oh, he talk too much. We love him. Everywhere tó bá lọ lọ́wọ́ láti camera, camera, camera. We love him. We want to know everything Sunday Igboho is doing. The Yoruba, the authentic Yoruba, the original Yoruba love him. Kì í ṣe ẹni tó sọ fún wa, ẹ fún wa lójú 6, ó máa lọlẹ̀, ó máa lọlẹ̀, ó máa lọlẹ̀. Yẹ̀yẹ́, yẹ̀yẹ́, ojú ti là. Mo ti sọ tẹ́lẹ̀, àwọn àgbàjọ wọn àná, nígbà tí ìlú kọ̀ọ̀kan bá fẹ́ ní ọlọ́dẹ, the security, let me call it security, káwọn ọmọ òde òní lè mọ̀. Tẹ́ bá kó wọn jọ, wọn máa béèrè agboolé bo ní títí ẹ, agboolé bo ní títí ẹ. The kábíyèsí and ìjòyè, àwọn ló máa mọ̀ wọ́n. Wọn kì í ṣe gbagba náà ti máa ṣe interview wọn. Àwọn tó bá dé pé a kàn ń gbé ìlú yìí ni, ọmọ ìlú kẹta sí wa, wọn á ní ìwọ máa lọ ní títí ẹ. Mo lórí ọ̀fẹ́ níjọ́ kan, mo bá bàbá mi lọ. Ìran tí aná jagunjagun ni wọn. Àwa lọmọ òró gbádàgì sẹ́nu jà, ọmọ apáta ọjọ́ kọrin. Èmi lọmọ adá níwọ̀n ọkùnrin, ọmọ òró gbádàgì sẹ́nu jà, ọmọ apáta ọjọ́ kọrin, ọmọ ògún, ọmọ abẹ, ọmọ amúndà pẹ́kọ̀rọ̀ ọkù. Ẹ jẹ́ kí n dá dúró mbẹ́. Bàbá mi wá sọ wípé wọ́n ń fi àjòjì sọ̀lú. Àjòjì tẹ́ ẹ bá fi sọ̀lú, òun ló máa kógun jàlú lọ́jọ́ ọ̀la. Àjòjì tẹ́ ẹ bá fi sọ̀lú, níjọ́ tó bá ṣe tí ò dáa, tẹ́ bá ní kó kẹ́rù ẹ̀ kó kúrò nílùú, kẹ́ ti mọ̀ pé ìjọ́ yẹn lẹ ti kọ lẹ́tà sí olè. Those people that do wọ́nranwọ̀nran wọ́nranwọ̀nran on social media, they are not a genuine Yorubas. Go and check their blood. Ẹ bá ẹ̀jẹ̀ Fulanis in their blood. Òun lẹ́bi rí ohun tó máa Adéyẹmọ bá ṣe, ó máa rùn wọ́n nù ni. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ inú rírun ní ìpẹ́tù. Ọmọ Adéyẹmọ, inú rírun ló máa pọ̀tá rẹ ẹni ẹ ló dífá fún àwọn onílara ẹ tí wọ́n dúró ní dúró kí ìran Yorùbá ó má nísinmi ẹ. Àwọn gangan ní òní nísinmi ẹ. Inú rírun ní pẹ̀tù o ẹ. Májàsọ́lá, inú rírun ní ọ̀pọ̀ tá rẹ ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní ìṣe májàsọ́lá ń bí yín nínú, inú rírun ló máa pa yín. Bọ̀dá White Sunday Igboho tó kóró kasọ́wọ́ bíbẹ̀, tó kóró kasọ́wọ́ bíbẹ̀ yìí, bọ̀dá White ọlọ́run bọ́ọ̀rùn ìgò magi, how market? Ẹ̀yin náà lọ ṣe fíìmù tó jẹ́ pé ọmọ Yorùbá máa like ẹ̀. Àìmọye àwọn tó ṣe fíìmù lára àwọn onítíátà wa tó jẹ́ pé òun àtìdílé ẹnìkan ló wò ó. Bẹ́ẹ̀ lẹ̀ hàn mí máa ṣe kò tí ní jáde, àwọn èèyàn ti máa sọ pé ìjọ́wọ́ ni fíìmù yẹn máa jáde? Àwọn ti rí, wọ́n ti rí ìbẹ̀rẹ̀ ẹ. Ṣe ìyá mi Esther Adéoyè, wọ́n ní we like the drama that Sunday Igboho is doing. Ẹnì kan ṣe títí wọn. Ìrù ẹkùn has come to stay. Ìrù ẹkùn kò ṣeé fi lájá lọ́wọ́. Ẹ̀gbọ́n ni, ẹ̀gbọ́n ló ní serving people, protecting access. Ìrù ẹkùn kò ṣeé fi lájá lọ́wọ́. Ẹni tọ́lọ́run ọba mi bá fún adẹ̀sọ́ pé Fálànà, ẹ gbọ́ títí yín, ẹ gbọ́ títí yín. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn OPC that they are surrender themselves to the assignment, pé àwọn búra fún ilẹ̀ Yorùbá ni, pé ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lójú àwọn, àwọn ò búra fún Gani. We have lot of them tó jẹ́ ojúlówó ọmọ ọkọ. Ẹ̀ ní pasán, ẹ̀ ní parẹ́, ẹ̀ ní pòfo. But those people say that ah, ohun tí Sunday Igboho ṣe torí ẹ̀ la fi join OPC, and OPC has lose focus, so it is better that we follow the person that have the vision. Ẹ ní gbọ́mọ sí, èmi ni mo sọ bẹ́ẹ̀. Olódùmarè tó dẹ̀ sílẹ̀ kọjọ́ òní máa gbà wọlé àṣẹ. It is better you join Sunday Igboho. Ó ṣe mí láàánú nígbà tí mo rí àwọn fíìmù yẹn. Ẹ lọ wo orí TikTok mi, ẹ rí bẹ́ẹ̀. Ṣe ló wọ́n ṣe ló ń kọ ní bígbà táwọn kérúbù àṣírà bá fẹ́ mú ẹ̀mí. Èlò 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 ẹ̀mí ẹ̀ dìde. So mo ti gbàgbé orí àìmórí kọ náà ni mo ní tó wá jẹ́ pé mo mọ orí kọ ni mbà tú lé fẹ́ mbà tú ilé kí n wá lọ jẹ́ obìnrin kọ́ lọ́wọ́ á fún mi lẹ́bùn orin mbà tú ilé, orin orin ọ̀tẹ̀, orin òwò. And I told you, majority of you tẹ̀ǹtẹ̀lé tẹ̀ sọ OPC di Kérúbù and Seraphim, baby poli, baby OPC nìyí. You don't know the purpose tí wọ́n fi dá OPC lẹ̀. Màmá kan pè mí lánàá, ṣé màmá ni ó ní he betrayed Frederick Fasehun. Ó lóun wà lára àwọn tó jẹ́ ọlọ́wọ́ ọ̀tún Fáṣẹ̀hùn. Ó ní but we warn Baba that he should not choose him as a youth leader. Bàbá wò pé torí pé wọ́n jọ wá ní state kan, he disorganized the OPC. OPC nowadays become a Cherubim and Seraphim church. Àdè bínú sí dírámà tẹ́yìn lè ṣe nìyẹn, fíìmù tẹ́yìn lè àtì nìyẹn, kẹ máa gbọ́ pa white kiri, kógun dẹ̀ máa ja ìran Yorùbá. Bóun ò tiẹ̀ jọmọ Yorùbá tó jọmọ tápà yìí tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn tẹ́ jọmọ Yorùbá, ṣé kò yẹ kẹ́ ẹ sí nígbẹ́rẹ́ pàkọ́? Ṣùgbọ́n Sunday Igboho ni ẹ ṣe títí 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 níbi táyé yín bàjẹ́ dé, ẹ tún lọ bẹ Portable lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ pé ẹ ti ṣí èrè wọn ní ayé. Ìṣẹ̀dá àwọn tó dá OPC lẹ̀ tẹ́ dàrú, tẹ́ ń bàjẹ́ lọ́wọ́, tẹ́ ẹ̀mí ọmọ Yorùbá dẹ̀ ń bọ́ lọ́wọ́ Fúlàní, ẹ rò pé ìṣẹ̀dá wọn máa dáríjì yín ni? Bí ẹ bá rí òtítọ́, ká sọ. Tá a bá rí òtítọ́, ká sọ. Àwọn ọmọ tó bí ní year 2000, àwọn ọmọ tó bí ní 1999 ń pàtó OPC. Mo sọ, ọ̀gá yín tó claim 56, tó mọ̀ deep nínú ọkàn ara ẹ̀ pé it's not up to 56. Ok, ẹja bò ní 56 yẹ, Ẹ yọ 33 years kò nínú éèjì ẹ̀. Ó wà lára àwọn tó jọjọjà NADECO, ó wà lára àwọn tó jọjọjà òmìnira democracy. Yẹ̀yẹ́. Ah, APC ló lo Sunday Igboho. Tí APC bá lo Sunday Igboho, tí Yorùbá ní tá a rí good result, what about ẹni tí PDP lò tó gba 6 billion tó fi fọ́ ayé ẹ̀yìn kan? A ti pariwo kán lọ sóńdó, káwọn náà lọ ṣe dírámà. Ìgbòho fọ state ẹ̀ mọ́ lọ́wọ́. A ní bàbá jẹ́ ká máa bọ̀. Ó ní àwọn ẹ jẹ́ káwa tó wà lọ́yọ̀ sì máa ṣe náà. Tí ó bá ti pọ̀ sí, àá máa ní káwọn other state máa join wa. Ẹ̀yin kí Èkìtì kò mú state ẹ̀dá níná, kẹ́ dìmú lẹ́nu gbogbo state. Ìgbòho, bó lọ́mọ ogun, bó lọ́mọ ogun, wẹ̀yìn ẹ wò. Lóòótọ́ àti ìpè 1 million, ṣùgbọ́n ìpè 1 million yẹn, drama tí ẹ̀ ń ṣe ó mú yes, yes, yes. Àwọn tó pé 5 million tí gbérí ọdẹ lọ rẹpẹtẹ, they no have anything to show for it. No be juju be that. Kókó yín lọ sóńdó. Ìkànnì ẹ wo, àwa ṣe parí duty ni o. Ilé ààrẹ rèé o. Ó sọ yìí di security ilé ẹ̀. It is that is the purpose that you join OPC. Àwa ṣe parí security ni o. Àwọn kan ti tún gbọ́ àmọ́ ẹ̀ ṣiṣẹ́ rí wọn. Olórí abọ́ rẹ̀, ilé ààrẹ rèé o. Yẹ̀yẹ́. Ó ń lò yín àṣẹ security, but ilẹ̀ Yorùbá ń sweat lọ. Ẹ̀yin tí ẹ dẹ̀ jẹ́ ọmọ Yorùbá, ó ti ra yín níyè. Ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, àwọn tó bọ́ nínú ìgbèkùn ẹ̀. So it is better you leave Sunday Igboho alone. The more bẹ́ẹ̀ ṣe ń kórìíra, bẹ́ẹ̀ ṣe ń lara Sunday Igboho, làwọn tó ń fẹ́ fẹ́ sí. Bàbá kan pè mí lánàá, ó ní òun rò torí nígbà tí kìnnìkan òun ò ṣe kìnnìkan mọ́, ṣùgbọ́n nígbà tó tún rí Sunday Igboho ṣe yìí, ó egungun òun tún lé pé yes, this is a sign, a symbol that Yorùbá máa bọ́ nínú ìgbèkùn. Inú mi dẹ̀ dùn náà pé bàbá Tinubu náà ti ń rí náà pé orin tí àwa ti ń kọ láti pẹ́ yìí pé the Fulani, they are number one enemy that Yorùbá have. Sunday Igboho, ó fún wọn ní 2 hours. Àwọn àgbààgbà wọn wá jáde síta. President Bola Ahmed Tinubu should caution Sunday Igboho. Ó ti tún lọ sí park náà, Old Ọ̀yọ́ park. Ẹ sọ fáwọn onílara kan jáde síta. Orin Pàṣọ ni màá tún sọ: onílara ò lè tẹ́gbẹ́, ẹlẹ́nu màrí má jẹ́ kó lè ní láárí láíláíláíláíláí. Abatẹnijẹ́ ò lè tẹ́gbẹ́. Pàṣọ oníjẹkújẹ kò lè ní láárí. Ṣé Sunday Igboho, Sunday Igboho òun nìkan ló fẹ́ máa gba yìí, òun nìkan ló fẹ́ máa gba glory? Sunday Igboho lọ́tún, Sunday Igboho lọ́sì. Ńgbà tẹ́yìn ò ní nǹkan kan ṣe, tí Sunday Igboho dẹ̀ ní nǹkan kan ṣe, ẹ jáde kẹlẹ́ ẹ fẹ́ ṣe nǹkan kan kí Sunday Igboho dì yín lọ́wọ́ mú. I still challenge you, the majority of you, ẹ̀yin ọmọ Gani àtẹ̀yin òpònú tẹ̀ ń pera yín ní doctor, professor, elite, tó jẹ́ pé amukú mẹ́kọ̀ọ́ ni yín. Mo challenge yín, ẹ mú ibi tí Sunday Igboho ti sọ̀rọ̀ Gani, tó pe Gani pé olórí burúkú ni Gani o, ọmọ àlè ni Gani o, ẹ má dá lóhùn o. But we can bring more than four or five tí Gani ti sọ pé Sunday Igboho yẹ o, ẹ má tẹ̀lé o, owó ló ń wá o. Ìwọ òwò ló gba 6 billion lọ́wọ́ Jonathan government. Ìwọ òwò empowerment tí Jonathan ṣe fún ẹ, tó ní kò ṣe fáwọn ọmọ OPC, ṣé o ṣe síta? Bẹ́ẹ̀ bá jáwọ́ lẹ́yìn Sunday Igboho, ẹ máa dẹ́bọrú bí. Mo ti sọ fún yín pé kì í ṣe Sunday Igboho lẹ̀ ń kórìíra.
Yorùbá lẹ̀ ń kórira, ìran Yorùbá dẹ̀ máa gbógun tì yín, ẹ máa parẹ́ tìrantìran ni. Ó ti tẹ gbogbo ẹgbẹ́ mọ́lẹ̀. Olójẹ́ kí mo ti gbé píṣọ̀ kan síta. Àgbẹ̀kọ̀yà gidigbàná dúró lẹ́yìn Sunday Igboho. Wọ́n ní tí Sunday Igboho bá ti wẹ̀yìn, á rí wọn. Àgbẹ̀kọ̀yà wọn póríṣi bíi mẹ́ta mẹ́rin, unit by unit, pé tí Sunday Igboho bá ti wẹ̀yìn, á rí wọn. Bẹ́ẹ̀ làwọn fìjìláńtẹ́ pé ọmọ Adéyẹmọ tó bá ti wẹ̀yìn wò, wàá rí wọn. Àwọn bàbá bàbá kan náà pé Ìgbòho mi, tó bá ti bẹ̀yìn wò, wàá rí àwọn. Àwọn OPC New Era Reform, bàbá fẹ́ẹ́ fàṣẹ, wọ́n ní Ìgbòho ọmọ wa ni ẹ́, tó bá ti wẹ̀yìn wò, wàá rí wọn. Ẹ̀rí pé ojú ti tì yín, ẹ̀yin onílára, ojú ti tì yín. The Yorùbá adage said, the afẹ́fẹ́ first that make us read the furrows of adìyẹ. Ìtumọ̀ afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúrọ̀ adìyẹ. Kí ló kù tẹ fẹ́ sọ? Èébú wo lẹ tó fẹ́ bú ọmọ Adéyẹmọ? Ó ń fẹnu wú géètì àárín resort, ó ń entertain, gbogbo ayé gbádùn ẹ̀. Àwọn kan ní pàṣọ mórí kọ, ọmọ ọlọ́mọdé ń jayé fọ́rìn à ń rí. Àwọn kan ní ó fẹ́ ṣiṣẹ́ bí akúra ni, ǹgbà tó níṣẹ́ ṣiṣẹ́ tọ́lẹ̀ ń sùn, nígbà tó níṣẹ́ fẹ́ máa jèrè iṣẹ́, ẹ wá kéjì síta bí ẹran ọ̀sùn. Janujanu ni. We love him like that. Oh my God. Ah, tó bá jẹ́ pé mo jóbìnrin ni, n bá ti bá Ìgbòho dálé. Ẹ gbọ́ ní sọ níní, ó ní àìjóbìnrin dùn mí o, n bá ti bá ẹ̀ dálé, bóyá màá lè bímọ tó jọ ẹ máa jà sọ́lá. Sunday Igboho lóògùn, we love him torí ó ń kó ìpayà bá àwọn ọ̀tá Yorùbá. Torí ṣé kí ni? Ó ń kó ìpayà bá àwọn ọ̀tá Yorùbá. Ó ṣe kí ni? Ó ń kó gìrìgìrì bá ọ̀tá Yorùbá. Olórí jagunjagun tó dàbọ̀ rẹ̀ o, kí ni ká ṣe sí o? Olórí jagunjagun tó di ààrẹ kọlẹ́tà kọlẹ́tà, ìgbéraga ni ìgbéra ṣánlẹ̀. He address Kábíyèsí Ọ̀nìrìṣà. Ó ní bàbá pẹ̀lú èbó ló ṣe lo ọ̀rọ̀ yẹn, pẹ̀lú agbára, pẹ̀lú àṣẹ tó fún òun. Àìta ló fún ẹ láṣẹ? Pẹ̀lú àṣẹ tó fún òun. Ẹ mọ̀ pé kò gbọ́ Yorùbá. Kẹ́ ẹ pé àwọn ọba tó kù, that means ó ń lo àṣẹ fún Ọ̀nìrìṣà. Ẹ mọ̀ pé kò gbọ́ Yorùbá. Mo rò pé lára àwọn amẹsẹ̀ bàbá ṣe ló yẹ kó dìde, kó gbé ní fọ̀tí wò, kó gba ọ̀pá ọwọ́ yẹ, kó làmọ́ lórí pé you are stupid, Gani, you are stupid. Don't talk to number one citizen of Yoruba land like that. We don't know you as a leader of warrior because you are a coward. If you are not a coward, somebody like me, I challenge you. If you are not a coward, go to Ondo State now, most especially the Akures. Gbogbo àwọn ìgbèríko l'Ákúrẹ́ làwọn bandits yọ wọ́n lẹ́nu bẹ̀. Gani, we want to see your action. Act film for us. Nínú àṣà àti ìṣe Yorùbá, Wọ́n ní olórí ogun kì í kẹ́yìn ogun. Tó bá jẹ́ pé lóòótọ́ you are the leader, you are the commander of OPC warrior. Àwọn bàbá wa Ọ̀dẹ́rìn lọ Ògèdègbé agbókúgbòrò àti gbogbo lójú ogun, àwọn bàbá wa Ṣódẹkẹ́, àwọn bàbá wa Lísàbí, name all the warrior, the Fábùnmi Òkèmẹ́sì, the Èkìtì Parapọ̀, name them. Ogun òde kẹ́jọ́ kò nulẹ̀ ká máa tẹ pàpà kiri. Ọ̀pá tí máa ń lò bíbẹ̀ ń dáta ló mú ká máa tẹ ọ̀pá kiri. They will be in front of the world to conquer the world. You hear me? Kí ká máa gbọ́ pa kiri, a máa gbọ́ pa white kiri, kó máa sọ wípé kẹ gbogbo ẹnikẹ́ni tó bá pera ẹ̀ lálágbára, tó pera ẹ̀ alágbára nílẹ̀ Yorùbá, ẹgbẹ́nìkan kan, abẹ́ ààrẹ, abẹ́ ààrẹ náà wà, ọmọ ààrẹ ni wọ́n. Kà á dá fún ẹ fún that statement. What is your achievement in Yorùbá land? Ìwọ tó tí ìgbéraga ti ba yé ẹjẹ́ yìí, and I pity those people who follow you. Ìgbẹ̀yìn wọn, wọ́n ro ìgbẹ̀yìn wọn, jókòó kán ronú. Ẹ fún mi lóṣù 6, kìíní máa wọlé, ó máa wọlé, ó máa. Yorùbá dẹ̀ sọ pé ẹni máa dáṣọ fún ni tọrùn ẹ̀ lákọ́kọ́ ń wò. We did not. Mo ní àṣìṣe yẹ ìwé ìgbanisíṣẹ́ nígbà tá a ṣí gbogbo tá à ń kà ń bẹ̀ jáde F9 ní ìyá Jack OPC from the Frederick Fasehun take a contract of 6 billion from former President Jonathan. Lot of empowerment. Went to London and Ireland, create OPU, Yoruba One Voice, collect £12,000. Nta ń gbọ́, nta àríkà nínú CV títí ẹ nìyẹn, nta àríkà nínú CV Gani nìyẹn. Gbogbo ẹnikẹ́ni, àwọn kan wá yán jáde síta, wọ́n wá ń fira wọ́n wé Gani, wọ́n wá ń fira wọ́n wé ààrẹ. What is your achievement? Ni mo fi sọ pé majority àwọn tó ń tẹ̀lé ẹ lẹ́yìn, àwa lè pàtàn wọn, ìwọ gan lè pàtàn ẹ. You know, mo ní tójú ẹ bá ti kúrò lára mi, ojú tèmi ò kúrò lára. I know you more than anybody. I know you. So if you are faking people, you can't fake me. You know the reason? I know you and I know Sunday Igboho. Ìmọ́lẹ̀ yàtọ̀ sí òkùnkùn. Ìmọ́lẹ̀ ní Sunday Igboho, òkùnkùn ní Gani. Òkùnkùn pọ́nbélé. Torí ẹni bá ti fowó síwájú tí nǹkan dẹ̀ ń bàjẹ́, tó jẹ́ pé kò kàn mí, tó tún rẹ́ni tó dìde tó yẹ kó support, tó jẹ́ wípé ọ̀nà bó ṣe máa fà wálẹ̀ ló ń wá. Sórí àwọn tó kú lọ sínú igbó, èló ló gbọ́ pé federal government gbé fún? Ṣèyí Mákindé ò lọ́wọ́ sí, torí ìdí kí Ọ̀yọ́ bàjẹ́ ní Ṣèyí Mákindé dúró sí. I pity that man. He allowed the assassins of former Ekiti State governor Ayọ̀délé Fáyọ̀ṣe kó mú òun. Sunday Igboho ń ṣe through the love that he have for the Yoruba race. Sunday Igboho ń ṣe torí pé ó mọ̀ wípé ọmọ ọkọ lòun jẹ́ ń pa payín lẹ́ni o. Ṣe rí bàbá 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 kẹrin Sunday Igboho, Èkìtì náà ti wá. Ó shock yín. Oh my God, ṣé mi náà ní di ààrẹ àpètà àgbáyé báyìí? Ẹ́ Bàbá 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 kẹta, kẹrin tó bí bàbá Sunday Igboho rè ẹ́, bàbá Sanusi rè, bàbá kẹta rè, bàbá kẹrin rè. Bàbá kẹrin yìí, Èkìtì ló ti wá. Ṣẹ́gbọ́, ìyá tó bí Sunday Igboho, ìyá kẹrin, ìkarùn, Ondo State ló ti wá. Ṣé ẹ wá rí ìyá tó bí bàbá tó bí bàbá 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 Sunday Igboho, Ọ̀ṣun ló ti wá. Ìyá tó bí ìyá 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 kẹrin Sunday Igboho, Ògùn ló ti wá. Ìkarùn ó wá wá lẹ́kọ̀ọ́. Ẹ rí pé ọmọ oníbi níran ní Sunday Igboho. Ẹ rí pé ó yẹ kí ọ̀rọ̀ Yorùbá ó ká lára lóòótọ́. Ẹ rí pé ó yẹ kí ọ̀rọ̀ Yorùbá ó mọ mú láyà lóòótọ́. Òkè Ọ̀wọ̀ ló ti wá, ó tán. Ọ̀wọ̀ ní òkè bàbá kẹfà, bàbá karùn-ún nìyẹn. Bàbá karùn-ún ló wá láti Ọ̀wọ̀, bàbá kẹrin wá láti Àkúrẹ́. Ọlọ́run, ṣé àyè physics Sunday Igboho tábà yìí? Everybody want to associate himself with Sunday Igboho. Nǹkan tó bá dára lè nìyẹn máa ń embrace. Good morning, bàbá mi Gani Olóyèdè. So ó yẹ kí ọ̀rọ̀ tẹ́ bá rí pé tí ọ̀rọ̀ Yorùbá bá ká Sunday Igboho lára, ẹ má blame ẹ̀, ẹ̀jẹ̀ ní bàbá kẹrin ẹ̀. Ṣe gbọ́ bẹ́ẹ̀? Bàbá kẹrin ó wá tẹ́ bá ní kí n lọ ní foundation, gbogbo wa la mọ̀ pé Ilé Ifẹ̀ la ti wá. Bàbá karùn-ún ó wá láti Ọ̀wọ̀, bàbá kẹrin wá láti Èkìtì, bàbá karùn-ún wá láti bàbá kẹta, yes, ó wá láti Ògùn, ìkan wá láti Ọ̀ṣun, ìkan wá láti Èkó, ìkan wá láti Ọ̀yọ́. Bẹ́ẹ̀ náà ni mother side ẹ̀. Sótọ̀rọ̀ Yorùbá bá ká Sunday Igboho lára, ẹ má blame ẹ̀ nítorí pé kì í ṣe ọmọ àlè ni. Ẹ má blame ẹ̀ nítorí pé kì í ṣọmọ àlè ni. Wọ́n pe àwọn kan ní arówó ìyábùnà, arówó bàbá fi yan. Sunday Igboho ló yẹ kó máa gẹ́bẹ̀. You hear me? Kò sí state náà tí Sunday Igboho bá tán. Ẹ lọ wádìí dáadáa, òun náà fi ń pè wọ́n lọ́mọ aládìkún. State wo ni àwọn ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún òsì? Wọ́n ń bẹ lẹ́kìtì, àwọn aládé ṣẹ̀ṣẹ̀ fún. Wọ́n ń bẹ lọ́yọ̀ọ́, wọ́n ń bẹ lógùn, wọ́n ń bẹ lẹ́kọ̀ọ́, wọ́n ń bẹ lóńdó, wọ́n ń bẹ lọ́ṣun, wọ́n ń bẹ Kwara, wọ́n ń bẹ Kogi. Go and check àwọn ọmọ Ọbàtálá aládé ṣẹ̀ṣẹ̀. Tí n bá sọ ìtàn ti tèmi kàwé, inspiration yẹn máa ń gbé wá ni. Àwọn Ọbàtálá yá wá, wọn wá máa kọ lẹ́tà fún mi. Ìrònú Sunday Igboho ló máa pa àwọn ọ̀tá ẹ̀sẹ̀. Wàláì tàláì, wàláì tàláì. Wọ́n ti fún mi lóye Chief Òpìtàn of Yorùbá land. Ẹ sanwó oyè, ẹ sanwó oyè, ẹ sanwó oyè. Igboho's mother number 5 came from Ìgbómìnà. Ṣẹ́ẹ̀rí pé mi ò parọ́? Àwa ò ní pa ìtàn tí ò ní sí ẹ̀rí. Igboho's number 5 mothers, wọ́n wá láti Ìgbómìnà.
State wo lẹ máa dé tẹ̀ ní báwọn ọmọ aládé iṣẹ́ṣẹ́ fún àwọn ọmọ ọ̀run Ọbàtálá? Òun ló jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá kó máa ká Sunday Ìgbòho lára. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá máa mọ múláyẹ̀ méjèèjì. Òun ló fi volunteer ilé ẹ̀ta sọ di headquarter tí ò bínú. Ẹjọ́, ẹ bá mi gbé gbòòsà fáwọn ìyàwó Ìgbòho, ìyá wa Tóyọ̀sí àti ìyá wa orúkọ kejì yẹn ó sápá mi lórí Rọ́pò. Ìyá wa Tóyọ̀sí, ìyá wa Rọ́pò. Kò sígbà tá a débẹ̀ tí wọ́n fàyè gbà wá. Kò dẹ̀ sí lẹ̀kùn bí tí wọ́n ń tì pé ẹ gbẹ́dọ̀ wọ́bẹ̀, torí pé ó mọ̀ pé àwọn ìran baba ńlá baba òun ló wá dé bá òun lálejò. Tẹ́mi pé mò ń sọ ìtàn sìn, ẹ̀rí dẹ̀ ń tẹ̀lé. Mo ti dájú tó sọ pé bàbá kẹrin ẹ o, Ọ̀wọ̀ ló ti wá, ṣùgbọ́n mo ṣàmọ̀ pé bàbá karùn-ún Èkìtì bíbà ló ti lọ, Èkìtì bíbà yìí náà tẹ̀dó sí. Ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. A ní ká tó ìlú wa kí ìlú wa ó rójú.
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.